Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run, a gbé ọ ga ní àárọ̀ yìí, a gbé ọ ga fún ohun tó ṣe o. Wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún, ìwọ ló ní gbogbo ọpẹ́, ìwọ ló ní gbogbo ìyìn. Ìwọ tó tó bẹ́ẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ. Wọ́n la dá gbogbo ògo yìí fún. Torí pé ó wà pẹ̀lú wa, torí pé ó dúró tì wá. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Wọ́n la gbẹ́kẹ̀lé. Olùjẹ́ ibi ìsádi fún wa, ibi agbára wa. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́, Jésù gbọ́ ọpẹ́ wa. Bá a ṣe tọ̀ wá, Jésù jàre ọ́. Náwó agbára ńlá, náwó ìṣẹ́gun rẹ̀ jáde. Náwó ògo rẹ̀ jáde. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Wọ́n náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún àánú èyí tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá ìtarí gbà lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pọ̀ Ọlọ́run mọ̀ ṣeun. Wọ́n ti gbogbo ọpẹ́ yẹ, wọ́n ti gbogbo ìyìn yẹ, wọ́n ti gbogbo ògo yẹ lórí ayé wa. A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe. A yìn ọ́ lógo fún ńlá tó ń ṣe. A yìn ọ́ lógo fún ìyanu rẹ̀. A yìn ọ́ lógo fún ẹwà rẹ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe. Jésù, mo dúpẹ́ o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká sọ fún pé ó ṣe. Ẹ ká sọ fún pé ó ṣe. Ọba tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o. Ọba tó ní gbogbo ògo lọ́wọ́ ó ṣe. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe o. Wọ́n lọ́pẹ́ wa yẹ fún. Ìwọ ni ìyìn wa yẹ fún. Ìwọ lógo wa yẹ fún. Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù ṣe. Jésù àmọ́pẹ́ wa. Jésù ṣe. Jésù a yìn ọ́. Jésù a dúpẹ́ lọ́wọ́ rẹ. Jésù a yìn ọ́. Fún ńlá tó ń ṣe. Fún ńlá tó ń ṣe. Fún tó di sínú ilé mi o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run gbà ló máa ṣe. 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 Ọlọ́run gbà lá yìn ọ́. Ìwọ tó tó jù bẹ́ẹ̀ lọ. Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ìwọ tí ọ̀rọ̀ rẹ dájú. Ìwọ tó ní ìṣẹ́gun lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àánú gbogbo. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ gbogbo. Ẹ ká dúpẹ́ fún ìdásí gbogbo. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun tá a rí gbà. Ẹ ká fún orúkọ tí ń bẹ nínú orúkọ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára ńlá. Ọwọ́ ògo tó fi fún wa. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ ìyanu rẹ̀ sẹ́. Pé Jésù ṣe. Ọlọ́run mi ò mà ṣe é. Jésù ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Somebody lift your voice and give that praise to the King. Ẹnìkan jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Fún oore ńlá yìí, ohun tó ṣe inú ayé wa ó mà ṣe. Ọba tó pa wá mọ́ ó ṣe o. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tó pa ọ́ mọ́. Ẹni tó dá ọ sí. Ọba tí òjò bàjẹ́. Olùpèsè fún ayé wa. Olùjí wa. Olùgbàlà wa. Lift up, bless the King. Appreciate the King. Thank him for his great love. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó gbà wá. Somebody thank him. Jésù ṣe. Wọ́n tó tó gbéga, wọ́n ní gbogbo ọpẹ́ ayé mi yẹ fún. Wọ́n ní ìyìn mi yẹ fún Ọlọ́run alààyè. Wọ́n ló tó bẹ́ẹ̀ lórí ayé mi. Wọ́n ló tó bẹ́ẹ̀ lórí iṣẹ́ mi. Wọ́n ló tó bẹ́ẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Wọ́n ló tó bẹ́ẹ̀ lórí ilé mi. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ oore gbogbo, oore gbogbo. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Oore tí Ọlọ́run ṣe wá. Oore tí Ọlọ́run ṣe lórí ilé wa. Oore tí Ọlọ́run ṣe nínú ilé wa. Ẹ ká dúpẹ́ ọ̀rọ̀ Jésù mà ṣe o. Wọ́n ló tó gbéga. Lift your voice, bless him.
Lift your voice, appreciate Him. Lift your voice, exalt Him. Lift your voice and thank Him. Wọ́n tó tó bẹ́ẹ̀. Lift your voice, appreciate the King. Pé Jésù ṣe. Pé Jésù ṣe. Olùgbàlà ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Ta ló tó gbéga bí kò ṣe ìwọ Ọlọ́run? Ta ló yẹ kí n fi gbogbo ọpẹ́ mi fún? Jésù, mo fi gbogbo ọpẹ́ fún ọ. I thank you, God. I exalt you, God, and magnify your name. Mo yìn ọ́ fún àlá èyí tó dánú ayé mi. Fún àrà ńlá èyí tó ṣe nínú ilé mi. Fún àrà ńlá lórí ayé àwọn ọmọ mi gbogbo. Jẹ́ ká dúpẹ́ oore, jẹ́ ká dúpẹ́ oore gbogbo. Thank Him. Lord, I worship you. Greater are you, God. Greater are you, God. Wonderful are you, God. Glorious are you, God. Thank Him. Appreciate Him. Show your love to Him. Exalt Him. Praise Him. Sabbath Him. Thank Him. Lord, I thank you. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo dúpẹ́. Thank Him in any way you can thank Him. Thank Him in any area that is good to you. Say, "Thank you, Lord, that you are good to me." Mo dúpẹ́ pé ó wá sí mi. Bí a sì wà yẹn, ká sọ pé ó ṣé o. Ó dára sí ìrìn àjò mi. Thank you, Lord Jesus. Olúwa, pé ó dára sí mi. Olúwa, pé ó dára sí ayé mi. Olúwa, pé ó dára sí ìrìn àjò mi. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, ó ṣeun. Olùgbàlà, yìn ọ́. Olùgbàlà, fi ọpẹ́ fún ọ. Olùgbàlà, fi ìyìn fún ọ. Gbogbo ògo yẹ ọ́. Gbogbo ìyìn yẹ ọ́. Gbogbo ògo yẹ ọ́. Gbogbo ìyìn yẹ lé rẹ. Thank Him for the love. Dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ lórí ayé wa sẹ́. Thank Him for the blessing. Dúpẹ́ fún ìbùkún rẹ̀ lórí ayé wa sẹ́. Olúwa ṣeun. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe fún wa. Ẹ̀mí bẹ́ẹ̀ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe fún wa o. Pé ó dúró tì wá ní gbogbo ọ̀nà. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe fún wa. Bàbá tó dúró tì wá. Ìwàláyè ìdúró rẹ lónìí nípa agbára Ọlọ́run ni o. Ìdúró wa lónìí, Ọlọ́run ló mú wa dúró. So ẹ ká dá gbogbo ògo yẹn padà fún ẹni tó lògo yìí. Olúwa ṣé, mo dá gbogbo ògo padà fún ọ. Olúwa ṣé, mo dá gbogbo ọpẹ́ padà fún ọ. Olúwa ṣé, mo fi gbogbo ìyìn fún ọ. Lift your voice and begin to exalt Him. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run láàárọ̀ yìí pé ohun tó ń fẹ́ nìyẹn. Ohun tó Ọlọ́run fẹ́ nìyẹn o. Ó fẹ́ ọpẹ́ yẹn nínú ayé wa. He wants it in our life. Ó béèrè fún ọpẹ́ yẹn lórí ayé wa. He wants it. He demands it. He commands it. Ó béèrè fún ọlọ́pẹ́ yẹ. Jésù ṣe. Ó fẹ́ ká fún òun. Ó fẹ́ ká fún òun. Ó fẹ́ ká fún òun. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló máa ṣe. Lórí ayé mi ò ṣe. Lórí ilé mi ò ṣe. Lórí ọ̀nà mi ò ṣe. Lórí iṣẹ́ mi ò ṣe. Dúpẹ́, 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 dúpẹ́ oore gbogbo yẹn. Ẹ ká dúpẹ́ oore gbogbo yẹn. Ẹ ká dúpẹ́ oore gbogbo yẹn. Ẹni mọ Ísírẹ́lì, ò ṣe. Wọ́n tó fàyè mi dára ńlá. Wọ́n tó ń dábìrà nú ayé mi. Wọ́n tó ń dábìrà lórí iṣẹ́ mi. Wọ́n tó ń dábìrà nú ayé àwọn ọmọ mi gbogbo. Ẹ ká dúpẹ́ oore gbogbo yẹn. Ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ. Fẹ̀mí ìmoore hàn yẹn. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Olódùmarè tó ṣe lórí ayé wa. Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ. Ìwọ ni gbogbo ìyìn yẹ. Ìwọ la tóbi jù, ó ṣe. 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 Atóbi jù, ó mà ṣe. Atóbi jù, ó mà ṣe.
Atóbi jù, ó ṣé lórí ilé mi. Atóbi jù, ó ṣé lórí iṣẹ́ mi. Atóbi jù, ó ṣé lórí ayé àwọn ọmọ mi. Atóbi jù, ó ṣé ní ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore ẹ̀, ẹ ká fẹ̀mí ìmoore Ọlọ́run hàn. Ọlọ́run ó ṣé o. Atóbi jù, ó ṣé. Ọlọ́run ó ṣé. Ọlọ́ba tó ní ìmọ́lẹ̀ lọ́wọ́ ó ṣé. Ọba tó tan ìmọ́lẹ̀ sí ayé ó ṣé. Ọba tó tan ìmọ́lẹ̀ sí ayé ọmọ ó ṣé. Dúpẹ́, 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 dúpẹ́. Ọpẹ́ yẹn ò ń pọ̀ jù. Ọpẹ́ yẹn ò tiẹ̀ tó. Ọpẹ́ yẹn ò pọ̀, kò tó. Ọpẹ́ táwọn fún Olúwa fún ohun tó ṣe fún wa kò tó ohun tó ti ṣe. Ah, ọba tó dúró tì wá, ọba tó jẹ́ alágbára fún wa, ọba tó jẹ́ kí bá ayé ṣe rò ó kó rí bẹ́ẹ̀, ọba tó fi wá sí ìmọ̀ òkùnkùn, tí ò fi wá lé wọn lọ́wọ́. Ẹ o, ìpèsè ńkọ́, ààbò ńkọ́, orí ọ̀fẹ́ ńkọ́, àánú ńkọ́? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó fún ọ, oore ọ̀fẹ́ tó rí gbà, àánú rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó ń fi ọpẹ́ yẹn, ó béèrè fún ni fi fún, ó béèrè fún ọpẹ́ yẹn lọ́wọ́ wa ni pé ó fẹ́ kó mọ rírì tí mò ń ṣe o. Ọlọ́run fẹ́ ká mọ rírì tá à ń ṣe. Olófin ká fi wọ ohun tó ń ṣílẹ̀kùn síwájú Ọlọ́run, òun náà lọ́pẹ́ yẹn. Ohun tí Ọlọ́run fi ń gbọ́ àròyé wa, òun náà ní ọpẹ́ yẹn. Nígbà tó bá fi tó fún un tó tọ́ fún. I mean, in Jesus' name we pray. When we say we give thanks to God, I mean, that mean is the acknowledgement for Him. Mímọ̀ láti mọ ẹ, how can I put it in acknowledgement that pé ẹ gbà fún báwo ṣe lè sá kó lè yé wa dáadáa ní Yorùbá dáadáa pé you ẹ mọ rírì ẹ, ẹ mọ̀ pé òun ló ń ṣe ohun tó lọ́run fẹ́ pé ẹ fọpẹ́ fún Olúwa, gbà pé èyí láti gbà pé ẹni tó ń ṣe kíní yẹn òun ni, gbà pé ohun tó lọ́run sọ pé mọ̀ pé mi mò ń ṣe, mọ̀ pé mi mo dá ọ, mọ̀ pé ìpèsè yẹn èmi mo ṣe. Ohun tó lọ́run fẹ́ nìyẹn. Dá ọpẹ́ tó ń béèrè fún yẹn. Now you give back to him. Olúwa, mo dúpẹ́, ìwọ ló ṣe, ìwọ ló pọ̀ ọmọ mi mọ́, ìwọ ló pa aya mi mọ́, ìwọ ló pa ilé mi mọ́, ìwọ ló pa ọ̀nà mi mọ́. Ohun tí Ọlọ́run fẹ́ ká gbà nìyẹn. Ohun tó ń ṣe, ọpẹ́ yẹn náà fẹ́ kó dá padà fún Olúwa. Ṣeun fún orí ayé mi. Olúwa ṣeun fún àánú tí mo rí gbà. Olúwa ṣeun fún ògo ńlá. Olúwa ṣeun fún ẹwà. Orúkọ rẹ ga ju gbogbo orúkọ lọ. Orúkọ rẹ ga ju gbogbo orúkọ lọ. Ta ló dàbí ẹ, bàbá? Ta ló dàbí ìwọ Ọlọ́run? Jésù ṣe o. Olùgbàlà ṣe. Jésù ṣe, mo fi ìyìn fún ọ. Ìwọ la dúró tì, ìwọ ló dúró tì wá, ìwọ ló dúró tì wá, ìwọ ló ń bá wa jàjà wá. Ẹ̀rọ pa lè dá Sátánì mọ́ ni bí kò bá jẹ́ nípa agbára Ọlọ́run, bí kò bá jẹ́ pé áńgẹ́lì Olúwa tí Ọlọ́run fi ṣọ́ wa. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹ̀rọ Sátánì rò bẹ́ẹ̀, ó rò ó, Ọlọ́run ló sọ pé mi ò lè mi nígbà. Sátánì bẹ́ẹ̀ ni ó rò ó, Ọlọ́run ló sọ pé òun ò ní gbà. Kò ṣe agbára wa ni, kò ṣe nípa mímọ̀ ṣe wa. Jésù ṣe o, ó ṣe o. Jésù ṣe o. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní gbogbo ògo. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún, ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, mo fi fún òun ló ní gbogbo ògo.
Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Dúpẹ́, ká fi gbogbo ọpẹ́ yẹn fún un lónìí. Ohun tó ló tọ́ sí. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe ń. Sọ fún bó ṣe ń. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe ń. Sọ fún bó ṣe ń. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe ń. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Olódùmarè. Sọ fún bó ṣe ń. Sọ fún bó ṣe ń. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe ń. Sọ fún bó ṣe ń. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣe ń. Olódùmarè bàbá mi ńlá. Kábíyèsí abániṣe. Asọ̀rọ̀máyẹ̀ bàbá ńlá Olódùmarè. Ọba ńlá, ọba lórí ayé rẹ̀. Ọba ìyanu. Akọ́dá ayé. Kábíyèsí bàbá o. Jésù. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yá, fi ògo fún Olódùmarè bàbá mi o. Olúwa, dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Ẹ sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ bàbá, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun, sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn, dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun. Bàbá rẹ̀ Jésù. Ẹ̀yin lálágbára. Ẹ tóbi jù. Jésù mo júbà rẹ̀, ó yá, ìbà rẹ̀ Jésù. Ẹ̀ alágbára. Ẹ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Rẹ̀ Olódùmarè. Ẹ̀ alágbára. Ẹ tóbi jù. Jésù mo júbà rẹ̀, ó yá, ó yá, ìbà rẹ̀ Jésù. Ẹ̀ alágbára. Ẹ tóbi jù. Jésù mo júbà rẹ̀. Ìbà rẹ̀ Jésù. Ẹ̀ alágbára. Ẹ tóbi jù. Olódùmarè mo jù. Ó yá, ó yá, ìbà rẹ̀ Jésù. Ẹ̀ alágbára. Ẹ tóbi jù. Jésù mo júbà rẹ̀.
Jésù ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi. Jésù ṣe o, Ọlọ́run ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run máa ṣe o. Kábíyèsí, Jésù ṣe fún ìyanu. Ìyanu rẹ lórí ayé wa, Ọlọ́run wa ṣe o. A mọ rírì oore yìí. A dúpẹ́ oore ńlá, a dúpẹ́ fún ààbò rẹ, a dúpẹ́ fún ìpamọ́, a dúpẹ́ fún ògo ńlá èyí tó fi bo ayé wa. A dúpẹ́ fún ọba tó bá gbẹ́rù wa, ọba tí òjòjú tì wá, ọba tó fún wa lórí ọ̀fẹ́ yìí. A tún rí ọ̀fẹ́ àánú gbà lẹ́ẹ̀kan sí. Ojúmọ́ rí mọ́. Ẹ wo ọba tí ò jẹ́ kí ibi bá wa, Ọlọ́run ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a bá ti ṣẹ̀ sí. Kẹ́ni mọ́ Ísírẹ́lì kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀wá sẹ́. Olúwa Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára. Níbikíbi tí bá ti ṣẹ̀ sí ọ, èyí tí mo mọ̀ kí mo ṣẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo mọ̀ kí mo ti ṣẹ̀ o. Mo wá tọ̀ wá fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Fẹ́ fún ẹ fún ìdáríjì. Olúwa dáríjì mí. Ọlọ́run lanu gbàdúrà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Pé kí Ọlọ́run kó dáríjì wá gbogbo àṣírí gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo níwájú Ọlọ́run. All our sins, all our iniquities, all unrighteousness, ìbínú. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá o. Èmi ẹni tí ò yẹ kí n pè ọ́, mo tọ̀ wá. Jésù dáríjì mí, ṣàánú fún mi. Olúwa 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 dárí gbogbo àṣírí mi. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Makatoli masikalaba. Mọ́lọ́run lánàá gbàdúrà bí kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ níwájú rẹ̀ sẹ́. All your sin before him, all your iniquity before him, all your trespasses, all your transgression in any area we have sinned against him. Just begin to ask the Lord, the Lord God of heaven, to forgive us all our sin. Níbi kí n bá ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo mọ̀ bẹ́ẹ̀, mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, mo ṣẹ̀ sí ìṣe rẹ. Mi tó ẹni tó yẹ kó wá tọ̀ wá. Olúwa dáríjì mí. Mo mọra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ o. Mo mọ ẹ̀ṣẹ̀ mi lónìí. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi. Ẹ ká sọ fún Ọlọ́run. He wants to acknowledge it. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi. Mo mọ ẹ̀ṣẹ̀ nínú ayé. Mo mọ ẹ̀ṣẹ̀ mi, bàbá. Olúwa, mo mọ ẹ̀ṣẹ̀ mi. Mo mọ ẹ̀ṣẹ̀ mi. Olúwa dárí. Oníṣẹ́ ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ara ẹ̀ bí ẹlẹ́ṣẹ̀. Ẹ wò pé ìdáríjì ò sí láì ṣe pé kì í kọ́ mọ̀ pé kí ní ẹ̀ṣẹ̀ ni. Tí yóò bá kọ́kọ́ mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, kò sí ìdáríjì fún. Ìdáríjì kí ni dáríjì mi fún? Kí ni mo fẹ́ dáríjì ẹ̀ fún? Mi ṣe kankan o, mi ṣe kankan kan ní wọ́n parọ́ mọ́ mi ni o. Kò sí ìdáríjì, ṣùgbọ́n Ọlọ́run, mo ṣe. Ọlọ́run, wo ìbínú àánú mi o, ìròkèrò àánú mi o, ìjà wa mi, ìdáríjì ọmọnìkejì mi o. Bẹ́ẹ̀ ni mo sọ̀rọ̀ ọmọnìkejì mi lẹ́yìn ni o, ó wà nù mí o. Mi tẹ́lẹ̀ ìṣèfẹ́ rẹ tó wà nù mí, ó wà nù ayé mi o. Jésù dáríjì mi, ìdáríjì máa wá. Olúwa, mo ara mi lénìí gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Mo ṣẹ̀ sí ọ, bẹ́ẹ̀ mo sì ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n dáríjì mi. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, wá àbàwọ́n mi nù, sọ mí di mímọ́, sọ mí di tiẹ̀. Olúwa, wá àbàwọ́n mi nù, sọ mí di mímọ́, fi àánú gbà mí. Olúwa, fi àánú láàrin gbà mí. Ẹ pe orúkọ Jésù mi tẹ́wà. Olúwa, fi àánú ńlá gbà mí láàárọ̀ yìí. Olúwa, fi àánú láàrin gbà mí. Mọ́lọ́run ìdá pé Jésù bí kò fi àánú láàrin gbà wá, kí ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ ní ọ̀nà wa gbogbo. Ọwọ́ àánú Ọlọ́run kó máa bọ̀ lórí ayé wa. Ẹ pe orúkọ Jésù. Mò ń fẹ́ àánú rẹ, bàbá. Àánú rẹ mò ń fẹ́ lórí ayé mi. Àánú rẹ mò ń fẹ́ lórí ayé àwọn ọmọ mi. Àánú rẹ mò ń fẹ́ lónìí, kí àdúrà mi kó lè ṣe ìtẹ́wọ́gbà, kí ọ̀rọ̀ mi kó lè já sí ọpẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fàánú gbà mí. Rasotore máa kátayaba máa tóore máa sótore bá tálàbọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fàánú gbà mí. Ọwọ́ àánú máa bọ̀ wá. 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 Olúwa, ṣàánú fún mi. Jẹ́ ráàánú gbà. Olúwa, ṣàánú fún mi. Jẹ́ ráàánú gbà. Olúwa, ṣàánú fáyé mi. Jẹ́ ráàánú gbà. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa, jẹ́ ráàánú gbà.
Olúwa, ṣàánú ayé àwọn ọmọ mi. Jẹ́ ráàánú gbà. Olúwa, ṣàánú lórí ìdáwọ́lé mi gbogbo. Jẹ́ ráàánú gbà. Ìwọ ọwọ́ àánú ńlá èyí tí kì í dojú ti ayé ẹni. Ọwọ́ àánú ńlá, ṣàánú fún mi lónìí. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ. Àánú rẹ jù tọ̀ mí wá. Olúwa, jẹ́ kí n rí àánú rẹ. Àánú rẹ jẹ́ kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, béèrè fún àánú ńlá yẹn. Àánú ńlá látọ̀dọ̀ Ọlọ́run. Ask God for the mercy of God in your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ béèrè fún àánú. Àánú ńlá. Àánú Ọlọ́run nínú ayé wa lónìí. Àánú ńlá. Àánú Ọlọ́run lórí iṣẹ́ wa lónìí. Àánú Ọlọ́run ní gbogbo ọ̀nà wa lónìí. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ àánú ńlá èyí tí ń tú ayé ẹni sílẹ̀. Ọwọ́ àánú ńlá, Olúwa, fi àánú gbà mí. Ẹ pe orúkọ Jésù, màmá. Ẹ sọ fún Ọlọ́run. Àánú rẹ ni mo fẹ́. Olúwa, ṣàánú fún mi. Ọlọ́run, àánú rẹ ni mo béèrè fún láàárọ̀ yìí. Ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀ yìí o. Ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀. Olúwa, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀. Olúwa, ṣàánú fún èmi ẹlẹ́ṣẹ̀. Jésù, ṣàánú fún mi. Gbọ́ àdúrà Jésù Kristi. Olúwa wa, ẹ ká pe orúkọ Jésù. Ẹ Olúwa, fún lágbára láti borí ẹ̀ṣẹ̀ náà. Ìgbà táwa bèrè pé dáríjì mi lónìí, ká tó padà wá lọ́la pé dáríjì mi. Àpé ìrònúpìwàdà ò gangan ò tí wọnú ọkàn wa lọ. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ẹ̀mí ìrònúpìwàdà tó títọ́. Ẹ o mú mi borí ẹ̀ṣẹ̀ yẹn. Fún mi ní agbára, agbára tó ti fún mi. Jẹ́ kó bẹ̀ ṣiṣẹ́, jẹ́ kí ó bẹ̀ ṣiṣẹ́ ní ayé mi. It has given us, once we accept Christ, it has given us the dominion over sin. Agbára kó bẹ̀ ṣiṣẹ́ ní ayé mi. Jẹ́ kí n bẹ̀ sí fi, jẹ́ kí n bẹ̀ fi orí, jẹ́ kí fún lágbára, kí n bẹ̀ sí fi ẹ̀, kí n bẹ̀ sí gbàgbára rẹ láàyè láti bẹ̀ ṣiṣẹ́ ní ayé mi. Olúwa, ràn mí lọ́wọ́ láti fi àyè fún agbára rẹ nínú ayé mi kó máa ṣiṣẹ́. The power is available for us. Agbára yẹn ti wà ń bẹ̀ fún wa. The power is there. The power is available for us. And yes, to lead us, to guide us. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, fún mi lóore ọ̀fẹ́ láti fààyè gba agbára nínú ayé mi, láti bẹ̀ sí darí mi, tó bẹ̀ sí let it begin to direct our path. Kó bẹ̀ sí darí wa. Sátánì mọ̀ pé ohun tó lè fi wá tá a fi lè rí ọwọ́ àánú Ọlọ́run pé nígbà tó ń bá fi ìyapa sí àwa àti Ọlọ́run, láàárín àwa àti Ọlọ́run, pé ẹ má worry, màá fi ìyapa sá ẹ̀rín àti ìwọ Ọlọ́run tó ń sọ yẹn. So ìgbà tí ìyapa bá ti wà láàárín wa àti Ọlọ́run, ohun tí Ọlọ́run fẹ́ ṣe á dáwọ́ rẹ̀ dúró. Ẹ á porúkọ Jésù. Agbára ti borí ẹ̀ṣẹ̀ yẹn, Olúwa, fún mi. Agbára yẹn láti ṣèfẹ́ ìwọ Ọlọ́run, Olúwa, fún mi. Agbára láti rìn déédéé, kí n máa wá rìn déédéé, kí n máa ṣe ohun tó fẹ́, kí n máa ṣe ohun tó wù ọ́. Olúwa, fún mi. Ẹ béèrè fún agbára yẹn látọ̀run lọ, agbára látọ̀run wá wọnú ayé mi. Agbára tó máa ti lè tí lè fi rìn déédéé, agbára tí lè tẹríba fún ọ̀rọ̀ rẹ, agbára tí màá fi ìjàǹdà pátápátá, agbára yẹn tí màá fi yàǹda pátápátá. Ẹ ò ní agbára tí màá fi tẹríba fún ohun tó ń sọ fún mi, agbára tí màá fi gbọ́ràn, tí màá máa gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, agbára tí màá fi borí, agbára tí màá fi borí ẹran ara yẹn ní orúkọ Jésù, Olúwa, fún mi to overcome the flesh, to defeat that flesh. Olúwa, yọ̀ǹda fún mi lónìí. Olúwa, fún mi lágbára yẹn. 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 Gbogbo tó di ọkàn mi ní orúkọ Jésù, Olúwa, já ìdè yẹn. Olúwa, já ìdè every stronghold in my heart, in my life. Gbogbo every stronghold in my life, Olúwa, já. Olúwa, já. Ọkàn tí ń tẹríba, ọkàn tí ń tẹ̀lé ọ, Olúwa, fún mi lónìí. Ọkàn tí ń tẹríba, ọkàn tó wá ń tẹ̀lé Ọlọ́run, Olúwa, fún mi lónìí. Ọkàn tí ń tẹríba ní orúkọ Jésù. Ẹ̀mí tí ń tẹríba, ẹ̀mí tí ń tẹ̀lé Ọlọ́run. Ibẹ̀ ni àṣírí owó èèyàn wà o. Àṣírí ọkọ yẹn, ibi tó wà nìyẹn o. Àṣírí ìbùkún yẹn ni o. Àṣírí láti borí ogun, láti borí ọ̀tá yẹn, ibi tó wà nìyẹn gangan. Ibi tá àṣírí yẹn, àṣírí ìṣẹ́gun, ibi tó wà ní nínú ọkàn tó tẹríba, nínú ọkàn tó gbà fún ìtọ́ni Ọlọ́run, nínú ọkàn tó fún ìfẹ́, ibi tí ìbùkún wà nìyẹn. Mi kórì masaya wàyí máa kú dábàá káyàbá. Olúwa, fún mi. Olúwa, fún mi. Olúwa, fún mi. Olúwa, fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Olúwa. Ibi tí ìṣẹ́gun ayé wa wà nìyẹn. Kò yẹ pé ẹnìkan ló ní, bàbá kan ló ní anointing mi kan, ẹnìkan ní anointing ẹ̀ ṣe kíní kan, anointing ẹ̀ ló máa ràn mí lọ́wọ́, anointing ẹ̀ ló máa jágbé. Ẹ má tara rẹ. Ibi tí ó wà ní, ibi tí ìṣẹ́gun yẹn gan wà ní pé ìtẹríba fún ìwọ àtọlọ́run gangan. Ibi tí ìṣẹ́gun ti bẹ̀rẹ̀ nìyẹn. Bí ẹnìkan gbéná sẹ́nu, ẹnìkan ṣe kíní kan, má tara rẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Bẹ́ẹ̀ ni pásítọ̀ kan ló Gbọ́ lé mi lórí. Pásítọ̀ kábí àná tí kan máa wà tí kinní kan ṣe kinní kan. Má tara rẹ o. Ibi tó wà ní ìtẹríba fún Ọlọ́run. Ìfẹ́, I'm not saying all those is not good. Ó dáa. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá kọ́kọ́ kọ̀ yẹn sílẹ̀, tí èèyàn bá kọ́kọ́ fi the main thing, tí èèyàn bá fi number one lẹ̀ tó lọ mú number two, kò ní pé nọ́mbà yẹn ò ní pé, kò ní dé three. Ìgbà tó bá fi number one lẹ̀ tó nu fẹ́ mú two, ó dẹ̀ wá three, kò lè ṣe ó láti mú number one pẹ̀lú two ni ó tó di three. Hallelujah. So nínú kíkà tẹríba fún Ọlọ́run, nínú ìfẹ́ Ọlọ́run yẹn, nínú tẹ̀lé Ọlọ́run yẹn, nínú láti fi ọkàn sí Ọlọ́run, láti yànda fún Ọlọ́run, ibẹ̀ ni ibi ìṣẹ́gun ti bẹ̀rẹ̀ nìyẹn. Ṣe ń tó wù mí, máa bẹ Ọlọ́run. Bàbá kan ló máa gbọ́ lé mi lórí, bàbá kan ló máa gbẹ́sẹ̀ lé mi. Ẹ má tara yín. Hallelujah. Má tara rẹ mọ́. Ẹ pọ orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run wọnú mi lọ, Olúwa mí sí mi lọ́tún. Ẹ̀mí Ọlọ́run wọnú mi lọ, Olúwa mí sí mi ní ọ̀tún. Ẹ̀mí Ọlọ́run wọnú mi lọ, Olúwa mí sí mi ní ọ̀tún. Jésù, mí sí ayé mi láti ṣiṣẹ́ lọ. Jésù, mí sí ọ̀nà mi láti ṣiṣẹ́ lọ. Jésù, mí sí ọkàn mi láti ṣiṣẹ́ lọ. Jésù, mí sí ayé mi láti ṣiṣẹ́ lọ. Jésù, mú mi tẹríba fún ìwọ Ọlọ́run láti ṣiṣẹ́ lọ. Jésù, jẹ́ kí n yàǹda pátápátá. Mú mi jìnnà sí ẹ̀ṣẹ̀ wa. Ó yẹ, ó yẹ, ó yẹ, ọpọlọ wa. Jẹ́ kí ìtara òǹgbẹ ọ̀rọ̀ rẹ tó gbẹ mí. Jẹ́ kí ìtara rẹ kó mú mi. Ìtara láti mọ̀ ọ́, ìtara láti tẹríba, ìtara láti tẹ̀lé ọ, ìtara láti sọjí. Ó yẹ, ó yẹ, ó yẹ, tó mú ọkàn mi látòní lọ. Ó yẹ, Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. The seal of the Lord. Mẹkálùmọ́kò pranda yàbọ̀. The seal of your word, the seal of your will, the seal to submit to you. Ìtara ọ̀rẹ́, ìtara ìjèrè ọkàn. Ó yẹ tó mú mi lónìí. Ó yẹ, ó yẹ, ó yẹ, wọn lànà gbàdúrà ní orúkọ Jésù. For the kingdom, ní orúkọ Jésù, yóò wọnú ọkàn mi, yóò wọnú ọkàn mi, yóò wọnú ọkàn mi, yóò wọnú ọkàn mi, yóò wọnú ọkàn mi. Masotoli makabradaba, resontoli masirtalaba, rakete bosontoli bakaba, masotoli makesentoli bastakaba, masontoli bosontoli bosantelebo, masentebo sentelebo, rikatali moko prandekelebo, masantoli masantelebo, makelebo kopradagaba, masentolebo sentelebo, yeketelebo sentelebo. Oye, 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 oye. Makobaro sotolebo. Oye, oye, ọmọlọ́nla ló gbàdúrà, ọmọlọ́nla ló gbàdúrà, ọmọlọ́nla ló gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù wá jọba nínú ilé mi o. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba nínú ilé mi. Óyá, óyá, óyá o. Jésù wá jọba nínú ayé mi. Gbàdúrà. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba nínú ayé mi. Jésù wá jọba nínú ilé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba nínú ayé mi. Óyá, óyá. Jésù wá jọba nínú ayé mi. Jésù wá jọba nínú ọkàn mi. Ó tó àkókò. Jésù wá jọba. Ẹ pé orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí. Tàbí ìwọ ló dá mi. Ó mọ̀ mí. Ẹ porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí. Ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí. Ẹ porúkọ Jésù. You are the one that created me. Ìwọ ló mọ̀ ọ̀rọ̀ ayé mi. You are the one that know better. Ẹ porúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí. Ó yẹ ọyá màmá lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ.
Jésù. Agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ìwọ ló mọ̀ mí. Ìwọ ló mọ̀ mí. Níbo ló ẹwẹ̀ gbàdúrà orúkọ Jésù dáadáa. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi yìí o. Ìwọ ló mọ̀ mí o. Ìwọ ló mọ̀ mí. Somebody pray. He is one that created you. He is one that knows you. Ìwọ Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ìwọ ló mọ̀ mí. Ìwọ ló sì mọ̀ mí. Somebody pray it. Ẹnìkan gbà á sọ́dàdúà. Olúwa, yanjú ọ̀rọ̀ ilé mi. Ìwọ ló mọ̀ mí. Ìwọ ló mọ̀ mí. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ìwọ ló mọ̀ mí. Ìwọ ló mọ̀ mí. Níbo lẹ wà? Ẹ́ pé orúkọ Jésù pé kí Ọlọ́run alààyè kó yanjú ọ̀rọ̀ wa lónìí. Ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá. Somebody pray that prayer. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ilé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi. Ìwọ ló mọ̀ mí. Ìwọ ló sì mọ̀ mí. Somebody pray. Òun ló mọ̀, òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá. Ní orúkọ Jésù. Òun ló mọ̀ wá, òun ló mọ̀ wá. Ẹ gbàdúrà, ẹ sọ fún ẹni máa Ísírẹ́lì, àkókò ti tó, àkókò ìṣẹ́gun tó fún mi lónìí o. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi yìí. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi yìí. Ìwọ ló mọ̀ mí o. Ìwọ ló sì mọ̀ mí. Ó yá, màmá ń bolẹ̀ wà. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún ẹni tó mọ̀ ọ́, ẹni tó mọ̀ wọ́ o, lórúkọ Jésù tó máa yé wa. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ìwọ ló mọ̀ mí. Ìwọ ló sì mọ̀ mí. Ní orúkọ Jésù. Makali masai rabakaya wàyí ni mẹ́kọ́ níbi síkàràbà. Ayé mi ò gbọdọ̀ jìyà mọ́. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ìwọ ẹni mọ Ísírẹ́lì, ìwọ ló mọ̀ mí, ìwọ ló sì mọ̀ mí. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ẹ yẹ ká sọ fún Jésù, ẹ ká sọ fún Ẹlẹ́dàá yìí ní orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ìwọ tó mọ̀ mí, ìwọ tó mọ̀ mí, yanjú ọ̀rọ̀ mi. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ pè Jésù yìí. Olúwa, Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ilé mi. Ẹ sọ ohun tó ẹ fẹ́ kó yanjú fún yín. Adéyanjú òde ọ̀run o. Ní orúkọ Jésù. Ọlọ́run abániṣe, yanjú ọ̀rọ̀ ayé mi, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi, yanjú ìwòsàn, yanjú ọ̀rọ̀ ìwòsàn mi, yanjú ọ̀rọ̀ ìtúsílẹ̀ ayé mi sẹ́. Ní orúkọ Jésù. Ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí. Ó yẹ, ó yẹ, ó yẹ, gbàdúrà. Ẹ pé Jésù yẹn. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Ìwọ ló mọ̀ mí, ìwọ ló mọ̀ mí. Dàbí he knows you. Ìwọ ló mọ̀ tí mò ń là kọjá. Ìwọ ló sì mọ̀ ẹni tí mo jẹ́. Ní orúkọ Jésù, yanjú ẹ̀. Settle my case. Yanjú ẹ̀ lónìí. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Ẹ pé orúkọ Jésù. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ yẹn fún mi. Yanjú ọ̀rọ̀ ilé yẹn fún mi. Yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ní orúkọ Jésù. Ìwọ tó mọ̀ mí, tó mọ̀ mí o. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa, dá sí, dá sí ọ̀rọ̀ ayé mi fún mi. Kò tí mo ní tí nǹkan bá sì ṣẹlẹ̀, Ọlọ́run ò tí àmọ́ kí ni ẹ̀ mo sì ń feel ẹ̀, kí ni ẹ̀ sì máa ń wálẹ̀ kọ̀ọ̀kan, ó sì máa ń ṣẹlẹ̀ ẹ̀. Ọlọ́run ò tí ì dá sí. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò tí ì dá sí ni. Ìgbàgbọ́ tèmi nìyẹn o, pé ẹ̀yin mo sì rí kíní yẹn, kíní yẹn máa ń ṣẹlẹ̀ wá, kíní yẹn máa ń wá. Ọlọ́run ò tí ì dá sí ni. Ọlọ́run á lè dá sí, kíní yẹn á dúró bẹ́ẹ̀? Kò ní dúró. Níjọ́ tọ́lọ́run bá ti dá sí, ogun ìjọ́ lè ogun yẹn parẹ́. Ǹjẹ́ ẹ̀ lọ́tọ́, níjọ́ tọ́lọ́run bá ti dá sí ní ogun yẹn ṣẹ́. Níjọ́ tọ́lọ́run bá sọ pé ogun yẹn tó, ìjọ́ yẹn ogun yẹn pé Olúwa, dá sọ̀rọ̀ mi sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí, bá mi yanjú ẹ̀. Ó sì lè ṣe. Kò ṣe pé àrá kan láti sán. Kò yẹ pé àmì, kò yẹ pé wákọ̀ pinnu pé ó lè darí ẹ sí, ó lè darí ẹ sí. Mi sọ pé Ọlọ́run kì í darí ẹ síbi àdúrà. Mi sọ pé Ọlọ́run kì í lo ìránṣẹ́ Ọlọ́run fún ènìyàn. Ó he set those people for you. Ṣùgbọ́n there are certain things to get that also the grace upon the man of God can be of help to you when you are right. Tí yẹn bá ṣe tí Ọlọ́run ṣe tó fẹ́, tó yẹn bá dúró tó lọ́n dúró sí. So that's how even the grace of the man or the grace of the pastor can also help you. Ẹ bẹ́ẹ̀ ni Jésù kó tó ṣe ìyanu ayé àwọn á béèrè pé ìjẹ́ o gbàgbọ́? Kò sẹ́ni tí Jésù ṣe ìyanu fún pé dìde, ó máa béèrè lọ́wọ́ pé ṣé o gbàgbọ́? Even òbí tí atmosphere yẹn gan o tí ò mú gbàgbọ́ dání, ó mú arákùnrin yẹn kó láàrin wọn ni pé ó dà pé àwọn tó wà lé, àwọn tó yí ẹ ká yìí, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Don't miss it. Ohun tí Ọlọ́run bá fẹ́ ṣe tó bá pinnu ni.
I don't know why I want to say this. Before I come, I was just listening to oríṣiríṣi ló wà. Mi ẹnìkan advertise, "Come, call me, let me prophesy for you." Mi rẹ́rìn ẹ pé ẹ pè mí kí n sọ àsọtẹ́lẹ̀ fún ọ. Mi sọ pé kò dá, ó lè sọ, ṣùgbọ́n ohun tí Ọlọ́run orchestrate ló máa ń mú ìyanu wá. Ohun tí Ọlọ́run tẹ́mi gbàgbọ́ nìyẹn o. Ohun tí Ọlọ́run tó orchestrate, tí Ọlọ́run gan set up fúnra rẹ̀, kò yẹ kó tó wá kiri pé ẹ pè mí. Hallelujah. Pípé yẹn kọ́. Ohun tí Ọlọ́run darí tó set up, ibẹ̀ ni ìyanu wà. Kò ní ṣe ohun tí wọ́n ń sá káàkiri tó ń wá kiri yẹn. Ntọ́lọ́run set up, ó ń gbọ́dọ̀ yẹn máa ń set kiri yẹn. You just order your step. God is setting Saul up for the revelation, for the next level of his life. Òun ọ̀gá ọmọ pé Ọlọ́run ti ń set nǹkan kan up lábẹ́ fún òun. That's what I want you to know. If you believe in it, I don't know. Ẹ pé mi ní ẹ̀ka tí mo dẹ̀ gbọ́ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Because Ọlọ́run ti ń set nǹkan kan behind the scene for Saul. Ọlọ́run ti bá Samuel sọ̀rọ̀ lẹ́yìn ọ̀rẹ́ dípẹ́ nìkan bọ̀. Pé tó bá ti ń bọ̀ yẹn o, òun ni kò yàn lọ́ba o. Nǹkan kan náà ló ṣẹlẹ̀ pé àwọn wá máa kọ́ wà bí náà, prophet kan wà ládùúgbò yìí. Okay. Ọlọ́run ti orchestrate that moment. Ọlọ́run ti set nǹkan up. Not only call me, call me, call me, and that's what you are calling. Hallelujah. If you believe that, trust in God. I'm not saying you should not call pastor yẹn sọ̀rọ̀ ni. I'm just saying general truth mo ń sọ. No. People call me, so I don't mind, but it's okay. I'm just saying general truth. I'm not, I'm just saying, but one thing I want to focus is center on God. That's the main thing. Ẹ gbé Ọlọ́run gẹ́gẹ́, ó ló máa orchestrate ẹ̀. Gbogbo tó bá sì wà mbẹ́ tó ṣe ìṣẹ̀lẹ̀, mo ṣe ń fìlẹ̀ ẹ̀, Ọlọ́run ò tí ì dá sí ni. Bí ọtí Ọlọ́run bá dá sí, lógun yẹn wọlé. Ẹ porúkọ Jésù. Olúwa dìde, dá sọ̀rọ̀ ayé mi lónìí. Olúwa dìde, dá sọ̀rọ̀ iṣẹ́ mi lónìí. Olúwa dìde, dá sọ̀rọ̀ ilé mi lónìí. Olúwa dìde, dá sọ̀rọ̀ mi lónìí. Olúwa dìde, dá sọ̀rọ̀ ayé ọmọ mi lónìí. Olúwa dìde, dá sọ̀rọ̀ ilé mi lónìí. Olúwa dìde, dá sọ̀rọ̀ ìṣẹ́gun mi lónìí. Olúwa dìde, dá sọ̀rọ̀ ìwòsàn mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa dá sọ̀rọ̀ ayé mi. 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 Ẹ pe orúkọ Jésù. Dá sọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Olúwa bá mi dá sí. Ohun tó dá sí ní ìṣẹ́gun dé. Níjọ́ tó bá dá sí ní ìjogun yẹn wọlẹ̀. Ní orúkọ Jésù. Olúwa dìde, dá sọ̀rọ̀ ayé mi. Olúwa dìde. Olúwa dá sọ̀rọ̀ ayé mi. Olúwa dìde, dá sọ̀rọ̀ iṣẹ́ mi. Ìwọ tó mọ̀ mí, tó mọ̀ mí, ní orúkọ Jésù, dá sọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Gbogbo agbá tí yọ ọmọ lẹ́nu, gbogbo agbá tí ń tà ṣeré, ní orúkọ Jésù, gbogbo agbá tí ń fa ògo sẹ́yìn, Olúwa dá sí, fún wọn ní ìṣẹ́gun. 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 Olúwa dá sí, ní orúkọ Jésù, fún wọn ní ìṣẹ́gun. Olúwa dá sí, fún wọn ní ìṣẹ́gun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ipá tó ló ń tí bó ṣe sọ pé Olúwa ṣe, gbogbo pátá wọn pé ó ti kò lè ṣeé ṣe, Olúwa dójú ti agbára náà níwájú rẹ ní òní, kò sí lọ́la. Nínú àdúrà yìí, bó ṣe sọ pé Olúwa bá mi ṣe, gbogbo agbára tó ní kò lè ṣe fún ẹ, pé irọ́ ló pa, kò lè ṣẹlẹ̀. Pé Olúwa wò mí sàn, gbogbo agbára tó ló ti pé mi ò lè sàn, Olúwa lànà fún mi, gbogbo agbára tó ní ọ̀nà òní là. Ó ṣàní tó ń gbà ládùúgbà tó ní kó ṣẹlẹ̀. Gbogbo agbára tó ń sọ pé ó ti o níwájú rẹ lónìí, Olúwa bá mi dójú ta agbára náà. Níwájú ìwọ Ọlọ́run lónìí, Olúwa bá mi dójú ta agbára náà. Níwájú ìwọ Ọlọ́run lónìí, Olúwa bá mi dójú ta agbára náà. Gbogbo agbára tó ló ti o, tí gbogbo agbára tí mo ń béèrè tó ló tì, gbogbo agbára tó ló kó tì, gbogbo agbára tó ló tì lórí ayé àwọn ọmọ mi, gbogbo ipá ènìyàn, ipá àwọn ènìyàn tó ló tì lórí ọ̀rọ̀ mi, nínú àdúrà níwájú rẹ lónìí, Olúwa bá mi dójú ti agbára náà. Níwájú rẹ lónìí, gbogbo agbára tó dó táyé mi, ètò dó ti iṣẹ́ mi, ètò dó ti ọ̀nà mi, gbogbo ogun tó dó tì mí, gbogbo ọwọ́ Sátánì, gbogbo ọwọ́ ayẹni lẹ́nu, ètò dó ti ìrìn àjò mi, Gbogbo tí mi fẹ́, ètò fẹ́ mú ẹ̀gàn wá, ètò fẹ́ mú àbùkù wá, ètò fẹ́ mú ìtìjú wá, ètò fẹ́ sọ mí di aláìmọ̀ ṣe ènìyàn, ní orúkọ Jésù, níwájú rẹ lónìí, nínú àdúrà eléyìí, bá mi dójú ti agbára náà, bá mi dójú ti pààyàn. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tó ló tì pé ìtẹ̀síwájú jìnnà o, gbogbo agbára tó ló tì tó láṣeyọrí ò ní ṣẹlẹ̀, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ló tì tó ní ìlérí ò ní ṣẹ, ẹ pé orúkọ Jésù níwájú rẹ lónìí, láàárọ̀ yìí. Olú Ọlọ́run alààyè, bá mi dójú ta agbára náà ní orúkọ Jésù. Moko parosoto brendo siketelebo matoko katakatori makayaba. Olú Ọlọ́run alààyè, bá mi dójú ta agbára náà. Olú Ọlọ́run alààyè, bá mi dójú ta agbára náà. Gbogbo agbára tó ló tì lórí ọ̀rọ̀ ayé mi, lórí ọ̀rọ̀ ilé mi, gbogbo agbára tó tì lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi, Olúwa, bá mi dójú ta agbára náà. Olúwa, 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 dójú ta agbára náà. Ó yá, dójú ta agbára náà. Olú Ọlọ́run alààyè, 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 dójú ta agbára náà. Bàgbà náà jẹ́, bàgbà náà jẹ́, bàgbà náà jẹ́, bàgbà náà jẹ́, bàgbà náà jẹ́ nínú ayé àwọn èèyàn yẹn. Sọgbà náà dá sà. Gbogbo agbára tó tì, tó ló tì sí ìṣẹ́gun, gbogbo agbára tó ló tì fún ìtúsílẹ̀ yẹn o, ní orúkọ Jésù. Gbogbo agbára tó ló tì pé ìlérí ò ní ṣẹ, ní orúkọ Jésù. Gbogbo ipá ènìyàn, gbogbo agbára àwọn ènìyàn ká, àwọn ènìyàn ìjẹ, gbogbo agbára tó yí mi ká, ètò ló tì, gbogbo agbára tó dúró tì mí, ètò ló tì, gbogbo agbára tó lòwò nígbà májẹ̀mú kí májẹ̀mú, ní orúkọ Jésù, ètí ń bẹ nínú ìran tó ló tì fún ayé wa, ètò ló tì fún ayé ọmọ wa, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mi tí ń sọ̀rọ̀ lórí ayé wa, ètò ọkọ tí o, ní orúkọ Jésù, pé ìwòsàn yẹn ò ní ṣẹlẹ̀, pé àìmúṣẹ yẹn lọ́rẹ́ ò ní ṣẹlẹ̀, ní orúkọ Jésù, níwájú rẹ lónìí, níwájú rẹ lóru èní, níwájú rẹ láàárọ̀ yìí, Olúwa, dójú ti agbára náà. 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 Olúwa, dójú ti agbára náà ní orúkọ Jésù. Olúwa, dójú ti agbára náà ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí yóò bá lè ṣògùn, á lè gbàdúrà. Ayé ò ṣe pé jẹ́ kí n dákẹ́ wo. Ayé ò ṣe dákẹ́ wo, but mo encourage àdúrà dá, ó dájú ogun lọ. Ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ó ju ogun lọ, torí bí tí ogun tiẹ̀ dúró sí, tó ti bẹ̀rẹ̀, tí tiẹ̀ ti parí, tí tẹ̀lé ti bẹ̀rẹ̀. So tí ò bá lè ṣoògùn, àdúrà lèèyàn gbà, èèyàn tẹ́lẹ̀ má dúrà dáadáa ni èèyàn gbà Ọlọ́run mú pé torí ọmọ kan máa yà ní pé àwọn èèyàn kò gbàdúrà bọ̀ láì fún wọn better. Má jẹ́ wọn tàn ọ́. Bíbélì kí èèyàn gbàdúrà, ó ní ẹ máa gbàdúrà láìsí. So that's a àwọn tó mọ̀ kan àìmọ̀kan lọ èèyàn fi sọ bẹ́ẹ̀. Àwọn ìlú kan ò gbàdúrà, ayé wọn better. Ẹ wọ́n ní nǹkan kan pẹ̀lú Ọlọ́run náà, ó wà mọ tó ṣe wọ́n lù yẹn ni. Hallelujah. So ẹ má jẹ́ kí Sátánì shift our focus on the irrelevant things that not align with the scripture. Ètí ò bá ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pé máa gbàdúrà, ó ní kẹ́ gbà láì. But one thing I just want to say, you pray in faith. Nǹkan tí mi kọ́ mọ̀ nìyẹn. You pray in faith. It's not how much pé bó ṣe gbà gbà gbogbo ẹlẹ́ gbalẹ̀ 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 ìyẹn ló mú àdúrà gbà. Yẹn kọ́. Ìgbàgbọ́ ló máa mú àdúrà gbà. Kò sí àkókò tó lò kí ẹ̀ lo 1 hour, 20 hours lọ pé àdúrà yẹn ó ṣe kíní kan. I'm still looking for define pé kíní yẹn gbóná. Táwọn máa ń sọ̀rọ̀, mo sì wá definition àgbàdúrà kan, àdúrà yẹn gbóná gan. Mo sì wá definition pé kí ló mú gbóná, ìyẹn ni kò tí ì yé mi, torí máa ń gbọ́ pé àwọn míì máa ń sọ, àdúrà yẹn gbóná, gbóná. Ó dà, kí ló ìyẹn mo fẹ́ mọ̀ pé kí ló mú gbóná, mo fẹ́ mọ̀. Ìgbàgbọ́ níbo kò ń ṣe ariwo, kò ń ṣe bí mi náà ṣe ń gbọ́n rí yẹn, kò ń ṣe rí ẹ̀, mo lè máa gbọ́n ìtara kan náà ní gbogbo ẹ̀. Ìgbàgbọ́ ni behind the faith. Olúwa, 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 Olúwa. Ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ bẹ́ẹ̀ ni. When there is no faith in it, àwọn ẹ̀yà kan sọ̀rọ̀ ní.
Ṣùgbọ́n Ọlọ́run ṣe rí pé òun á gbọ́ àdúrà when you pray in faith. So àdúrà ṣe pàtàkì. Bíbá Ọlọ́run sọ̀rọ̀ is very is very is very is very important. I don't know whether you I don't, you Mercy Boku, do you? I don't know this person speak French. I don't know. You always Mercy. You always say Mercy. I know Mercy is something about French. You know. I don't know. I'm sorry just to put you out like that. I'm sorry. Hallelujah. Because I always say that you are typing in French or something like that. You know, it's okay. So àdúrà ṣe pàtàkì. And ohun tó sì mú àdúrà gbà òun ni ìgbàgbọ́. Ìgbàgbọ́. Bible encourage us to pray all kind of prayer. He told us pray all kind of prayer. He told us, but above all is the faith that connect your prayer with God. He told us pé kó o bá sí gbàgbọ́ bẹ́ẹ̀ kò lè ẹ̀kọ́ ń ṣe nǹkan ẹ̀kọ́ ń ṣáà ń sọ̀rọ̀ ni, and not much of repetition tó sọ pé the more tí bá sọ ọ́ lọ́wọ́ ìyẹn kọ́. He knows your need. It's faith that makes our prayer to answer. And ẹ orúkọ mo ní kò. So let me go back to my what ohun tó lè yẹn tí o bá lè gbàdúrà, tó o bá lè gbàdúrà, tó o bá lè ṣoògùn láti gbàdúrà. So àdúrà òṣèlú tí nǹkan lè throw away. You have to pray. You have to pray. You have to pray very well. Hallelujah. Ẹ orúkọ Jésù. Olúwa, dá mi lóhùn. Jẹ́ kí gbogbo tó ń dààmú ọkàn mi tí mo bá síwájú ẹ láàárọ̀ yìí jẹ́ ó tán. Bá ìgbé àní ayé mi pàdé, àìní ayé mi, àìní ayé mi gangan, àìní ilé mi, àìní tí mo gbé wá lónìí. Olúwa bá pàdé. Ẹ gbọ́, èmi ò mọ tó wà lọ́kàn ẹ, èmi ò mọ tó ń sunkún sáyijọ́ yìí, èmi ò mọ tó ń bẹ̀bẹ̀ fún. Olúwa bá àìní ayé mi pàdé. Oyè, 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 sọ́dàdúà orúkọ Jésù. Àì màsáìlà ẹnìkan gbàdúrà o. Oyè, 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 oyè. Olúwa bá àìní ayé mi pàdé. Àìní ayé mi pàdé. Olúwa bá pàdé. Àìní ayé ọmọ mi bá pàdé ní orúkọ Jésù. Olúwa bá àìní mi pàdé. Àìní tí ń bẹnu ayé mi, Olúwa bá pàdé. Mo fẹ́ bímọ ni o. Àìní ẹnu ayé mi nìyẹn. Olúwa, mo fẹ́ lọ́kọ ni o. Àìní ẹnu ayé mi ni. Èmi náà fẹ́ ṣàṣeyọrí yẹn o. Àìní ẹnu ayé mi nìyẹn. Èmi náà fẹ́ lówó lọ́wọ́. Àìní ẹnu ayé mi nìyẹn. Mo fẹ́ káwọn ọmọ mi kán yàn kán yanjú ni. Àìní ẹnu ayé mi nìyẹn. Iṣẹ́ yẹn ń fẹ́ kó bá mi ṣe o. Business yẹn ń fẹ́ kó bá mi gbé sókè. Board exam, èmi náà fẹ́ pass ẹ̀. Èmi náà fẹ́ ṣàṣeyọrí. Mo fẹ́ sìn ọ́ tọkàntọkàn. Àìní ayé mi nìyẹn. Mo fẹ́ tẹríba fún ọ. Àìní ayé mi nìyẹn. Ní orúkọ Jésù, fẹ́ kó ra mọ́tò yẹn ni. Àìní ayé mi fẹ́ kó mú mi rìn àjò ńlá tí ọkàn mi ń fẹ́ yẹn ni o. Àìní ayé mi yẹn o. Ní orúkọ Jésù, ẹ bí orúkọ Jésù. Àìní ayé mi láàárọ̀ yìí, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tó lè ṣe é, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, Ọlọ́run tó lè yanjú ẹ̀, ẹ gbàdúrà láàárọ̀ yìí. Olúwa bá àìní mi pàdé. Olúwa bá àìní mi pàdé. Olúwa bá àìní mi pàdé. Olúwa bá àìní mi pàdé ní orúkọ Jésù. Mo kó torí meketele mo kókó rapatoli meketele mo santele mo. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run bá àìní mi pàdé. Ọlọ́run bá àìní mi pàdé. Ọlọ́run lànà gbàdúrà sẹ́. Àìní ayé mi, Olúwa bá pàdé. Àìní ilé mi, Olúwa bá pàdé. Àìní ayé ọmọ mi, Olúwa bá pàdé. Àìní iṣẹ́ mi, Olúwa bá pàdé ní orúkọ Jésù. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Rapatoko rosekete makatori makutoko bragara lakekorobo sontori bosekebo ní orúkọ Jésù. Àìní ayé mi, Olúwa bá pàdé. Àìní ayé àwọn ẹni Olúwa bá pàdé. Gbàdúrà. Ọlọ́run lè ṣe. Ọlọ́run lè tẹ̀lé ogun ẹ̀ balẹ̀ ní. Ọlọ́run lè là ọ̀nà ẹbí tó sí ọ̀nà. Ó sọ bẹ́ẹ̀ kó wọn ṣe. Agbára Ọlọ́run ká ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, gbogbo okùn tó dé ayé mi, Olúwa já lónìí. Gbogbo okùn tó dé ògo mi, Olúwa já. Gbogbo okùn tó dè mí, Olúwa já. Fún mi ní ìtúsílẹ̀. Ohun tó Ọlọ́run fẹ́ ṣe ni ó ní come to me. Ohun tó Ọlọ́run fẹ́ ṣe nínú ayé wa láti tú wa sílẹ̀ lọ́wọ́ agbára kágbára tó dé ayé wa, láti tú wa sílẹ̀ lọ́wọ́ gbogbo agbára ètò so ògo mọ́lẹ̀. Olúwa, jẹ́ kí okùn tó dé ayé mi, okùn tó dé ògo mi já lónìí. Okùn tó dé ìrànlọ́wọ́ nínú ayé mi tó jẹ́ kó dé kó débi tó yẹ kó dé yẹn, okùn tó dé ọ̀nà mi, Olúwa já. Olúwa já. Jẹ́ kí n dẹni ìtúsílẹ̀. Olúwa, jẹ́ kí n dẹni ìdáláre. Ẹ pé ó jẹ́ kí ọmọ mi dẹni ìtúsílẹ̀.
Jẹ́ kí ọmọ mi dẹni ìdáláre. Jẹ́ kí ayé mi kó di ayé ìtúsílẹ̀ lónìí. Jẹ́ kí ayé mi gba ìdáláre. Ẹ gbọ́ orúkọ Jésù, ẹ gbàdúrà. Orúkọ Jésù. O Makuri Mekelia. Orúkọ Jésù. Ó yá, agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Okùn tó di ayé mi. Ọyọ́ Ọlọ́run náà ni ó gbàdúrà. Olúwa já. Okùn tó di ayé mi. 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 Olúwa já. Okùn tó di ilé mi. Olúwa já. Okùn tó di ẹsẹ̀ mi. Tó jẹ́ kí n rìn dé tó yẹ kí n rìn dé. Tó jẹ́ kí n débi tó yẹ kí n dé yẹn o. Okùn tó di ọ̀nà mi. Olúwa já. Okùn tó di ògo mi. Okùn ilé bàbá. Okùn ilé ìyá. Okùn àwọn ọ̀rẹ́. Ní orúkọ Jésù. Okùn àdúgbò tó di ayé mi. Okùn orílẹ̀-èdè tó dè mí. Ní orúkọ Jésù. Èyí tó jẹ́ kí n débi tó yẹ kí n dé yìí o. Ní orúkọ Jésù. Olúwa já. Ó yá, sọ fún Ọlọ́run. Okùn ẹ̀ṣẹ̀ ni. Olúwa já. Ní orúkọ Jésù. Olúwa já. Okùn tó dè mí. Àrà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀rẹ́, já nínú ayé àwọn èèyàn yìí. Okùn àrọ́mọbí yẹn o. Okùn aláṣeyọrí yẹn o. Olúwa já láàárọ̀ yìí. Gbàdúrà sẹ́. Olúwa já okùn tó ń dènà rẹ lẹ́nu iṣẹ́ yẹn. Èyí tó ń jẹ́ fi ojú rẹ wù ọ́. Èyí tó yẹ kó débi tó yẹ kó dé. Èyí tó yẹ kó fún ọ láyà ṣe tó yẹ kó ṣe. Ní orúkọ Jésù. Okùn afayé ẹni sẹ́yìn. Okùn ajírégbé. Okùn adarí tẹ́ńjẹ́rì ayé ẹni bọ́lẹ̀. Okùn àìsàn. Ní orúkọ Jésù. Olúwa já. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Láti lọ mo pàṣẹ Ọlọ́run sínú ayé ò ní tọrọ jẹ mọ́. Gbogbo bàbára Ọlọ́run gbà lọ́wọ́ rẹ̀, sàmì dáadáa. Àmín. Gbogbo abọ́ tí ò ń ṣe ti Ọlọ́run lọ́wọ́ rẹ lónìí, ọ̀run gbà sọnù. Gbogbo abọ́ tí ò ń ṣe tí ò ń ṣe ti Ọlọ́run, gbogbo tó ń gbé káàkiri, lórúkọ Ọlọ́run gbà sọnù. Ò ní tọrọ jẹ mọ́. Ò ní tọrọ jẹ. Ò ní tọrọ mọ́. Láti lọ di afúnni, sàmì. Láti lọ lórúkọ Jésù, nípa agbára jẹ Ọlọ́run alààyè. Lórúkọ Jésù, ó di afúnni. Lórúkọ Jésù, mo ní ó di afúnni. Látòní lórúkọ Jésù, ó di afúnni. Látòní lórúkọ Jésù, ó di afúnni. Látòní, gbogbo tí ayé gbé sí ẹ lọ́wọ́ pé ìpín rẹ rèé, nípa ẹ̀jẹ̀ Jésù, ó di asán lónìí. Lórúkọ Jésù, nípa ẹ̀jẹ̀ Jésù, ó dòfo. Ọ̀run gbà sọnù, kò ń ṣe tiẹ̀ mọ́. Ọ̀run gbà sọnù. Ẹni tó ní kó lọ gbé fún. Lórúkọ Jésù, màkàtìrì màkúrabàyà, ọ̀run gbà sọnù, kò ń ṣe tiẹ̀ mọ́. Kó lọ gbé fún ẹni tó ní. Lórúkọ Jésù, orí rẹ kọ̀, orí rẹ kọ̀, ilé rẹ kọ̀. Lórúkọ Jésù, ó bàjẹ́. Májẹ̀mú yẹn di asán o. Májẹ̀mú yẹn di asán. Májẹ̀mú yẹn dòfo. Ẹ rà àánú gbà. Oore ọ̀fẹ́ dájú. Ẹ rà àánú gbà. Oore ọ̀fẹ́ dájú. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí ayé mi, let my life testify pé ó bá mi pàdé lónìí. Ohun tó ṣe Ọlọ́run ju ohun tó ń takọ̀ máa wá ká má rí impact ẹ̀nu ayé wa. Ọlọ́run ju ẹni tí èèyàn lè bá sọ̀rọ̀ kí èèyàn wá parí àdúrà tán, kí èèyàn má wá rí nǹkan kan. Ọlọ́run ju yẹn lọ náà. Gbà tí ò ń ṣe yàn kí lágbára ẹ̀ ò ká. No, sometimes Sátánì fẹ́ ká fi pé Ọlọ́run ó máa pẹ́ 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 tó ṣe ẹ lónà. Sọ̀rọ̀ Ọlọ́run máa dá lóhùn kẹ́kẹ́ bẹ́ẹ̀ yẹn náà nà. Ọlọ́run dáhùn ló bẹ́ẹ̀ yẹn o, wàá jìyà. Mọ̀ pé God do certain things to try us, to bring all certain things out of our life. Because sometimes when God hold back, He wants the love from us more than that need. Ó fẹ́ mú ìfẹ́ yẹn jáde ní ọkàn, so he hold on. Sometimes he just hold on for us to bring that love out of us. Láti mú ìfẹ́ yẹn sí jáde sí òun ju ohun tá à ń béèrè lọ. So sometimes he hold back and see that, oh no, I want to do more than that what you are asking. Mo fẹ́ ṣe ju tó ń béèrè lọ. I want to take you more, and that only come in the place of relationship with me and you, the place of your love, your total love for me, than what you want me to settle for you. So he hold into it and hold his hand and let our love, let the love of him consume us. Now, when he see that, he begin to position us, giving us those things.
Because sometimes when we have those things before the Lord, it destroy us. Satan á lò kíní yẹn láti finish wa. So Ọlọ́run á hold back. So he wants your love, he wants your passion for him, the love of God for your heart to beyond the request. So Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀. Gbà mí mi sọ pé Ọlọ́run kò ń ṣe bẹ́ẹ̀. So ẹni tó bá tètè mọ̀, I say, "Oh, let me run back to him and show him more love." Tí ẹ bá dẹ̀ fẹ́ kò ṣe ẹni tó wá ṣe ni pé kò ṣe é deceive, because he knows the inner heart of you. Ó mọ ọkàn yẹn. Ọlọ́run kò ṣe tàn jẹ. Wàhálà ẹ jẹ́ kí n tàn, kí n máa ṣe dáadáa wájú ẹ, kí n máa ṣe dáadáa, kí n máa ṣe bẹ́ẹ̀ pé kí ni ó tiẹ̀ tó rò tí rí pé ìwọ kẹ̀ má pẹ̀lú ìyá yìí o. Hallelujah, because he sees all. Ṣùgbọ́n Ọlọ́run ju ó ju pé ó ju bẹ́ẹ̀ lọ pé ká kọ̀ sọ pé ká lọ bá Ọlọ́run sọ̀rọ̀. Imagine pé o fẹ́ rí Biden, o fẹ́ rí Biden lẹ́nìí. No matter what you are thinking, and they say you free to tell him what you need o. I believe 99% pé nǹkan ká solve, nǹkan ká jáde lẹ́nìí. Ẹ jẹ́ kí n lọ rí Buhari. Ọ̀pọ̀lọpọ̀ àti máa ronú contract ètí bá lè ẹ̀ contract náà ní gbogbo ẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gba contract, mo gba contract kan máa jáde. Bí ẹ̀yìn tí bá sọ̀rọ̀ lọ pé ẹ̀ kò tètè pé àpò rẹsì ló gbé lọ́wọ́ kó lọ supply. Ọ̀pọ̀ ọba máa rò pé yes, àṣàṣà nìkan. Mélòó mélòó Ọlọ́run tó jù lọ. I don't know whether you think like that, and the way you think like that, that's how God is going to do. Ọlọ́run tó ju president lọ, president mo lè fọ̀rọ̀ mi lọ. Tó yẹ pé mo rò pé lè mélòó mélòó Ọlọ́run mi. As you think like that before him, it acted that way in your life. Bó ṣe máa ṣe nìyẹn. Tó bá rí mi bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni, and that's how he's going to do in your life. Tọ́lọ́ tó ju ọba orílẹ̀-èdè lọ. Tẹ́kọ̀tọ̀ ẹ bá rò pé bá bá orílẹ̀-èdè ọ̀rọ̀ náà níyànjú, ọ̀pọ̀lọpọ̀ máa gbàdọ̀, ọ̀pọ̀lọpọ̀ olówó. Ọlọ́run kan gbé mi pàdé jẹ́ńbẹ́sì lásán. Oh, the max kí n kà pàdé àwọn yẹn. Ah, mọ̀ pé ìṣòro àwọn tó the Zuckerberg, the phone that has the Facebook, bá kàrà pàdé àwọn yẹn. Ah, mọ̀ pé nǹkan ṣẹnu rẹ̀ nìyẹn. Ẹ bá lè dúró sí wọn lẹ́gbẹ̀ẹ́ báyìí tí bá gbà mú, mélòó mélòó Ọlọ́run tó ju gbogbo ènìyàn lọ. Ọba adéyanjú òde ọ̀run tí gbogbo tó mọ gbogbo agbára wọn yẹn, they have ó débì kan kò lè kò lájà, ṣùgbọ́n agbára tó kọjá ní agbára Ọlọ́run. Iwájú ẹ̀ láti wà yìí. Ẹ wá pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n mọ̀ pé ayé mi rí ọ lónìí. Ọ̀rọ̀ ayé tí mo gbọ́ sọ rèé, iṣẹ́ yẹn ni o, ọmọ yẹn ni o, ọkọ yẹn ni, ìwòsàn ní àgọ́ ara mi ni o, ìtúsílẹ̀ ni mo bá wá o, ìdáǹdè yẹn mò ń fẹ́ o. Ìwọ tó lágbára jùlọ, fi tó jẹ́ kí ayé mi mọ̀ kó rí ọ lónìí. Jẹ́ kí iṣẹ́ mi mọ̀ kí mo ojú gbogbo nǹkan yẹn lọ. Olúwa, ṣe bó ṣe tó yẹn, fi hàn ayé mi lónìí. Bó ṣe tó yẹn, fi hàn lórí ayé ọmọ mi lónìí. Bí o ṣe tó yẹn, fi hàn nínú ilé mi lónìí. Bó ṣe tó yẹn, fi hàn lórí iṣẹ́ mi lọ́sẹ̀ yìí. Bó ṣe tó yẹn, fi hàn nínú àdúrà yìí. Ìmọ́lẹ̀ ọ̀run tàn lórí ọ̀nà mi. Ìmọ́lẹ̀ ọ̀run tàn lórí iṣẹ́ mi. Ìmọ́lẹ̀ ọ̀run tàn ní ayé mi. Kí ayé àwọn èèyàn yìí kó kú òun òkùnkùn. Kí iṣẹ́ àwọn èèyàn yìí kó kú òun òkùnkùn. Kí ìdáwọ́lé àwọn èèyàn yìí kó kú òun òkùnkùn. Olúwa Ọlọ́run alààyè, bó ṣe tó yẹn, Olúwa fi hàn nínú ayé àwọn èèyàn yìí. Olúwa fi hàn lórí iṣẹ́ àwọn èèyàn yìí. Jẹ́ ká mọ̀ pọ́n rí ọ. Jẹ́ ká mọ̀ pọ́n bá ọ pàdé. Mo ní jẹ́ ká mọ̀ pọ́n rí ọ. Gbogbo ohun tó sọ yẹn yanjú ẹ̀. Sọ pé o gbọ́. Ní wọ́n fẹ́ fèsì padà. Olúwa fèsì padà. Olúwa dáhùn. Fèsì lánàá agbára rẹ. Fèsì lánàá ìṣẹ́gun rẹ. Ogun náà kó ṣá pátápátá. Kò ní gbérí mọ́. Ohun tẹ́ sọ kọ́ lọ́n kó gbélé yín lọ. Ẹ lọ́nù ìṣẹ́gun yẹn. Kẹ́sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín. Kó rí bẹ́ẹ̀ ṣe wí. Ọ̀sẹ̀ yìí, kí Ọlọ́run kó ṣe àánú ayé yín. Kí Ọlọ́run kó bá ayé yín pàdé. Kójú má ṣe tì í o. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín. Kẹ́ lọ lórúkọ Jésù, kẹ́ lọ pẹ̀lú ìṣẹ́gun. Kẹ́ padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ọlọ́run kó yomi ẹ̀sán. Òun tẹ́ bèrè kó rí bẹ́ẹ̀ o. Lórúkọ Jésù, kọ́lọ́run kó fún yín ní ayọ̀ yẹn. Ayọ̀ yín kó pọ̀. Bẹ́ẹ̀ lásìrí láì lórúkọ Jésù Kristi Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi ọkàn pé àdúrà ìtẹ̀síwájú ní ọ̀la láàárọ̀. And by God's grace, I was looking at the, I've been saying that we're going to pray, probably fasting and prayer night vigil. Maybe next week, and we do it. So fasting, And also we pray night, òru. So and I have to break it down because I know many people òru yàtọ̀ sóru. Now àwa wà lóru, àwọn kan wà láàárọ̀. So I have to find also pray with those at that time. I can only do one, I can do it all. Hallelujah. My Lord God will do great things. And also you fast and you pray at night. No. We do pray every day, but sometimes you just want to focus, also reset our mind for the Lord. And I know the Lord Jehovah God will answer our prayers in Jesus' name. Àdúrà yóò gbà, Ọlọ́run yóò ṣe. Ẹ lọ kẹ́ lọ ṣe eré kẹsì padà pẹ̀lú ẹ̀rí. God bless you. Ọlọ́run kò yọ mi sọ gbogbo ẹ̀ tó wọ́n mọ́. Ọlọ́run kò ṣàánú fún yín. Ẹ lọ rí bí o. Ìdíwọ́ kó kúrò. Jésù Olúwa tagbára wa. Àmín. Thank you for being here. Thank you for being here. God bless you.